A tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yẹn. Ṣe ń pé à ń sọ nípa àtàwọn lè rán mi létí nǹkan tá à ń sọ nípa ẹ̀ ká tó tẹ̀síwájú.
Fèdèfọ̀.
À ń sọ nípa ìfèdèfọ̀. Ìfèdèfọ̀ làwọn èèyàn máa ń pè, ṣùgbọ́n ó yà mí lẹ́nu wípé nínú Bíbélì, tẹ́ bá wo Bíbélì Yorùbá, ẹ lè rí ibì kankan tí wọ́n kọ́ ìfèdèfọ̀ sí o. Àwọn gbólóhùn wo ni wọ́n lò láti ṣàlàyé speaking in tongues?
Èdè tuntun.
Ìfi èdè tuntun, èdè tuntun, èdè mìíràn, Èdè àìmọ̀.
Èdè àìmọ̀.
So àwọn languages tí wọ́n lò nìyẹn, àwọn gbólóhùn tí wọ́n lò láti ṣàlàyé ẹ̀ nìyẹn. So nínú tá bá ti bá ń bára wa sọ̀rọ̀ la kàn ń pè ní ìfèdèfọ̀. So yẹn kò tẹ́ bá pé ìfèdèfọ̀ ní ìsìn, gbogbo yẹn ni ó mọ nǹkan téèyàn ń sọ, àbí? Ṣùgbọ́n à ń sọ nípa ìfèdè tuntun sọ̀rọ̀ tàbí èdè mìíràn, èdè mìíràn ni à ń sọ nípa rẹ̀. Nítorí náà, a ó tẹ̀síwájú nínú rẹ̀. Mo fẹ́ mo rí mo ní bí mo ṣe rí àwọn ìbéèrè tí ọ̀pọ̀lọpọ̀ wa béèrè, mo rí àwọn abala kan tó nílò àlàyé tàbí tó nílò àtẹnumọ́. Tí màá sọ pé tó nílò àlàyé, àlàyé tí mo fẹ́ ṣe kò ń ṣe nǹkan tá àti ìsọrí, ṣùgbọ́n nǹkan tó jẹ́ pé ó nílò àtẹnumọ́, ó nílò ká tún ṣàlàyé síwájú sí i nípa rẹ̀, pàápàá jùlọ àwọn ẹsẹ̀ Bíbélì tó jẹ́ pé ó sì fẹ́ dàbí ìgbà pé bóyá kò yé wa dáadáa. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ fún wa ká tó wọnú ẹ̀kọ́ yìí lọ wípé èròǹgbà wa nínú ẹ̀kọ́ yìí kì í ṣe wípé bóyá ká lè rí wípé dandan nǹkan tí a fẹ́ sọ ẹ sáà gbọ́dọ̀ gbàgbọ́. Ẹ mọ̀ pé a kì í ṣe bẹ́ẹ̀, a sì ní bẹ̀rẹ̀ lónìí láti máa sọ wípé nǹkan tá a fẹ́ sọ o, ẹ gbọ́dọ̀ gbàgbọ́. Kì í ṣe dandan kẹ́ ẹ gbàgbọ́. So ẹlòmíín lè sọ wípé mo ní opinion tèmi, ṣe pé opinion lè yàtọ̀, ṣùgbọ́n nǹkan tá a bá rí nínú ọ̀rọ̀ Ọlọ́run tí a sì ní òye nípa rẹ̀, tọ́lọ́bọ́lọ́run sì ń ràn wá lọ́wọ́, a ó máa ṣàgbékalẹ̀ rẹ̀. Nítorí náà, ọ̀rọ̀ tó ń wà nílẹ̀ yìí kò ń sọ̀rọ̀ àríyànjiyàn, ọ̀rọ̀ bá ó ṣe di bá ó ṣe rí ìbùkún gbà nípasẹ̀ rẹ̀ ni. Ẹ jẹ́ kí n sọ fún wa wípé nǹkan téèyàn ò bá mọ̀ bó jẹ́ téèyàn, èèyàn ò lè rí gbà. Ṣé mọ̀, nǹkan téèyàn ò bá mọ̀ yìí pé nǹkan báyìí ó wà ń bẹ̀ fún mi, ó wà fún mi, èèyàn ò lè rí gbà. Téèyàn rò pé kì í ṣe mọ̀ pé a máa ń sọ wípé téèyàn bá fẹ́ gba Ọlọ́run gbọ́, a gbọ́dọ̀ mọ̀ nǹkan tí Ọlọ́run sọ nípa nǹkan tá à ń gbọ́ Ọlọ́run gbọ́ fún, àbí? Fún àpẹẹrẹ ní ìsìn, kí ló ó fún mi ní ìwúrí wípé tí n bá ń gbàdúrà, tí n bá ṣàìsàn, tí n bá ń gbàdúrà fún sí Ọlọ́run pé kó wò mí sàn, wípé mo nílò láti gbà á gbọ́ wípé fún ìwòsàn? Kí ni nǹkan tó fún mi ní ìwúrí? Nǹkan tó fún mi ní ìwúrí ni pé mo rí nínú ọ̀rọ̀ rẹ̀ wípé olùwòsàn ni, àbí? Mo rí oríṣiríṣi ẹsẹ̀ Bíbélì tí mo lè tọ́ka sí tó fún mi ní ìgbàgbọ́ wípé olùwòsàn ni. Ẹ jẹ́ á má tiẹ̀ sọ yẹn, ká tiẹ̀ sọ nípa àdáríjì ẹ̀ṣẹ̀. Tẹ́ ẹ bá ṣẹ̀, tẹ́ wá sọ pé Ọlọ́run dáríjì mi o, kí ni nǹkan tó fún yín ní ìwúrí pé Ọlọ́run ó dáríjì yín? Tí ò bá dáríjì nǹkan, ṣùgbọ́n tí máa pé tí ò bá dáríjì nǹkan ní ìsìn, kí ni nǹkan tẹ́ sọ? Ẹ sọ pé àbá òní ò ṣe ní dáríjì mi. Kí ni nǹkan tó jẹ́ kẹ́ ẹ sọ pé bóun ni ò ṣe ní dáríjì mi? Nítorí pé ẹ mọ̀ wípé olótìtọ́ àti olódodo ni òun láti dárí àìṣedéédéé wa jìn wá, àbẹ́ mi? So gbogbo yẹn ó ti fún yín ní ìwúrí, ó ti fún yín ní ìgboyà, ó jẹ́ kẹ́ ẹ ní ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run wípé tí n bá ṣẹ̀ pé yóò dáríjì mí, nítorí pé ẹni tó ń dárí ẹ̀ṣẹ̀ jìn ni. So ẹ ti rí nínú ọ̀rọ̀ Ọlọ́run, ó ti yé yín, ó ti kalẹ̀ lọ́kàn yín. Nípa bẹ́ẹ̀, ó ṣeé ṣe láti gbé ìgbàgbọ́ yín lé lórí. Ṣe ń pa sọ wípé ìgbàgbọ́ gbọ́dọ̀ dúró lórí nǹkan? Ẹ rántí pa sọ bẹ́ẹ̀. So ìgbàgbọ́ ìdádúró, kò sí nǹkan tó ń jẹ́ wípé I'm just faithing it. Àwọn tó ń sọ pé I'm just faithing it, wọn ò mọ nǹkan tí ó ń jẹ́ ìgbàgbọ́ ni. Ìgbàgbọ́ máa ń dúró lórí nǹkan tọ́lọ́run bá ti sọ, orí ẹ̀ nígbàgbọ́ ń dúró lé lórí. So gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́. Tí a bá wọnú ọ̀rọ̀ Ọlọ́run lọ, tá a ṣàlàyé ẹ̀, tá a rí i pé àwọn nǹkan yìí ó wà fún wa, kí ni nǹkan tá a ṣe? A lè ṣí ọkàn wa payá, a lè ṣí ọkàn wa sílẹ̀, a lè lo ìgbàgbọ́ wípé nǹkan báyìí màá rí gbà, nítorí pé nínú ọ̀rọ̀ Ọlọ́run mo ti rí i wípé ó wà fún mi.
Ṣé bí ẹ̀yin náà ṣe máa ń ṣe nìyẹn tẹ́ bá fẹ́ lọ sí báǹkì? Tẹ́ ẹ̀ bá sure wípé ẹ ní tó 100,000 náà àkáǹtì yín, ṣé ẹ máa issue check wípé ẹ máa issue check 200,000? Ẹ ní ṣe bẹ́ẹ̀. Nǹkan tó jẹ́ kẹ́ ẹ issue check 100,000 ni pé ẹ mọ̀ pé iye tó tó bẹ́ẹ̀ wà ní àkáǹtì yín. So kí ni check yẹn túmọ̀ sí? Check yẹn ni pé, ìtumọ̀ ẹ̀ ni pé ẹ demand nǹkan. Ìyẹn ni pé ẹ béèrè fún nǹkan, àbí? Ṣe é pé tẹ́ bá ti issue check, ẹ ń béèrè ni, ẹ ń béèrè fún owó. You are placing a demand. Bẹ́ẹ̀ náà ni àdúrà àti gbígba Ọlọ́run gbọ́, bẹ́ẹ̀ náà ló ṣe rí. You are placing a demand nítorí pé ẹ mọ̀ pé kinní yẹn wà ńbẹ̀. That thing is available. Ọ̀rọ̀ Ọlọ́run ló máa sọ fún yín wípé that thing is what is available. Ṣùgbọ́n tí mo bá lo gbogbo àkókò mi láti convince ara mi pé kinní yẹn ò wà available fún mi, ǹjẹ́ màá rí gbà? Rárá, mi ò ní rí gbà. So ewu tó wà nínú ká máa convince ara wa pé kinní yẹn ò sí fún wa nìyẹn. Tá a bá convince ara wa láti inú ọ̀rọ̀ Ọlọ́run, bí Ọlọ́run ṣe sọ wípé ó wà fún wa, pàápàá jùlọ tá a bá rí àwọn ẹsẹ̀ Bíbélì tó ń fi hàn wípé kò sí fún wa, pé kò ń ṣe fún gbogbo ènìyàn, tí a bá wá rí àwọn ẹsẹ̀ Bíbélì tó jẹ́ kó dàbí ìgbà pé ó wà fún gbogbo ènìyàn, a ní jókòó ká conclude pé a jẹ́ pé ẹsẹ̀ Bíbélì méjèèjì tako ara wọn. Rárá, a jẹ́ wípé a ní ojúṣe láti rí wípé a ṣàlàyé ẹ̀ dáadáa nìyẹn, ká lè túṣu dédìí ìkòkò, ká lè wò wípé kí ni nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ nínú méjèèjì, nínú nǹkan méjèèjì tí mò ń rí yìí. Hallelujah. Nítorí náà, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ báyìí. Nǹkan tí mo fẹ́ fi bẹ̀rẹ̀ òun ni wípé mo fẹ́ ká mọ̀ wípé tá a bá ń sọ nípa nǹkan ti ẹ̀mí, nǹkan ti ẹ̀mí. So topic yìí, topic tá a ti ń ṣe láti bí 3 weeks yìí, láti bí 2 àbí òní ní 3 weeks. So topic yìí, tẹ́ ẹ bá fẹ́ kọ́ lẹ̀ gan, tẹ́ ẹ bá fẹ́ kọ title ẹ̀ gan, title ẹ̀ gan kò yẹ kó jẹ́ speaking in tongues. Title ẹ̀ yẹ kó jẹ́ concerning spirituals. Ìyẹn ni pé nípa àwọn nǹkan ti ẹ̀mí, torí pé ìfèdè tuntun sọ̀rọ̀ kò ń sọ nìkan ní nǹkan ti ẹ̀mí tá à ń sọ nípa rẹ̀. There are other things tó jẹ́ nǹkan ti ẹ̀mí. Nítorí náà, ẹ já lọ sí Éfésù orí 4. Éfésù orí 4. So ṣáà ti wà ní Éfésù orí 4. Ẹ ṣeun. So Éfésù orí 4 yẹn, ẹ yá wò láti ẹsẹ̀ 10. Ó ní ẹni tí ó sọ̀kalẹ̀, òun kan náà ni ó sì ti gòkèrè kọjá gbogbo àwọn ọ̀run, kí ó lè kún ohun gbogbo. Ìyẹn ń sọ nípa nǹkan tí Jésù ṣe nínú iṣẹ́ ìràpadà. Nǹkan tó ń sọ nìyẹn o. Nǹkan tó sọ débẹ̀ nìyẹn. Ẹni tó sọ̀kalẹ̀ yẹn, Jésù ló ń sọ. Ó ní pé òun náà ló sì ti gòkè nígbà tó jíǹde. So ìyẹn ń tọ́ka sí kíni o? Iṣẹ́ ìgbàlà, àbí? So ẹ jẹ́ wá ka ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní pé nígbà tó dìde, kí ló ṣẹlẹ̀? Ó ní kí ó lè kún gbogbo. Verse 11, ó sì ti fi àwọn kan fúnni bíi àpọ́stélì, àti àwọn mìíràn bíi wòlíì, àti àwọn mìíràn bíi evangelist, àti àwọn mìíràn bíi olùṣọ́ àgùntàn àti olùkọ́ni. Fún àṣepé àwọn ènìyàn mímọ́, fún iṣẹ́ ìránṣẹ́, fún ìmúdàgbà ara Kristi. So àwọn nǹkan tó ń sọ yìí, kí la lè pè wọ́n? Ẹ rí i pé orúkọ àwọn kan ní bí àpèlé tàbí oyè tàbí ipò tí àwọn kan wà ní gbogbo nǹkan tó ń sọ ní verse 11 yẹn, àbí? Evangelist, wòlíì, apostoli, olùṣọ́ àgùntàn, olùkọ́ni, bí ipò tàbí ojúṣe tàbí iṣẹ́ tí àwọn kan ń ṣe nìyẹn, àbí? So ìyẹn kí là ń pè é? À ń pè ní ẹ̀bùn iṣẹ́ ìránṣẹ́, ministry gift. Ẹ má gbàgbé ẹ o. So níbi tá a dé yìí, Ministry gift mélòó ló wà?
Márùn.
Mélòó?
Five. Márùn.
Márùn. So ẹ̀bùn iṣẹ́ ìránṣẹ́, ministry gift márùn la rí ń bẹ̀ yẹn. Ìgbà míì wà tó jẹ́ pé tẹ́ bá rí àwọn àkọsílẹ̀ Pọ́ọ̀lù tó jẹ́ pé ó lè pe àwọn nǹkan yẹn lórúkọ míì. Màá dẹ̀ sọ ìdí ẹ̀ tó fi máa pè ní orúkọ míì. Fún àpẹẹrẹ, tá a bá lọ sí, ẹ já lọ sí Kọ́ríńtìn, Kọ́ríńtìn kìíní, Kọ́ríńtìn, a sì máa padà síbẹ̀ yẹn o. Ẹ já lọ sí Kọ́ríńtìn kìíní orí 14. No, Kọ́ríńtìn kìíní orí 12, sorry, Kọ́ríńtìn kìíní orí 12. Ẹ já lọ sí ẹsẹ̀, ok, ẹ wo ẹsẹ̀ 28, ẹ wo ẹsẹ̀ 28, ẹsẹ̀ 28, ẹsẹ̀ 28. Sorry, English Bible ló wà wájú mi, ẹ jẹ́ kí n ka Yorùbá Bible. First Corinthians 12:28. All right. Ó ní Ọlọ́run sì gbé àwọn mìíràn kalẹ̀ nínú ìjọ. Níbo ló ti gbé wọn kalẹ̀?
Inú ìjọ.
Okay, so àwọn tá a fẹ́ sọ yìí, they come from the church, within the church, and ministry wọn náà láti inú ìjọ ló ti ń dìde. So this thing is about the gathering of believers. Ó ní Ọlọ́run gbé àwọn mìíràn kalẹ̀ nínú ìjọ. Èkínní, àwọn àpọ́stélì; èkejì, àwọn wòlíì; ẹ̀kẹta, àwọn olùkọ́ni. Lẹ́yìn náà, iṣẹ́ ìyanu; lẹ́yìn náà, ẹ̀bùn ìmúláradá, ìrànlọ́wọ́, ẹ̀bùn àkóso, onírúurú èdè. Ẹ máa rí i pé nígbà tó tẹ́ bá wo verse 28 yẹn dáadáa, ẹ rí i pé the same, tẹ́ bá fọwọ́ síbẹ̀ yẹn, tẹ́ tó ń compare ẹ̀ pẹ̀lú Ephesians 4:11 yẹn, ẹ rí i pé ó ṣe compare. In fact, ẹ compare méjèèjì. Ta ló lè fi hàn mí nípa àwọn nǹkan tó similar, tó jọra wọn láàrin méjèèjì, láàrin First Corinthians 12:28 and Ephesians 4:11? Ta ló lè sọ fún mi nǹkan tó jọra láàrin àwọn méjèèjì?
Apostle. Apostle.
Apostle, wòlíì.
Prophet, teachers.
Wòlíì, olùkọ́ni.
Okay, so àwọn mẹ́ta yẹn jọra, àbí?
Bẹ́ẹ̀ni.
Yes,
So èwo ló wà missing? Èwo ló miss ní inú First Corinthians 12:28?
Evangelist.
Evangelist.
Evangelist àti olùṣọ́ àgùntàn.
Evangelist àti olùṣọ́ àgùntàn. So now, nínú àwọn tó kù yẹn, nínú àwọn nǹkan tó kù tí ò dárúkọ nínú First Corinthians 12:28 yẹn, nínú ẹ̀ lẹ́ẹ̀tì rí evangelist àti pastor. Ìdí ẹ̀ nìyẹn tí mo sọ pé kò ń ṣe every time ló ń pè wọ́n ní exactly the same name. So lẹ́yìn olùkọ́ni ni ẹ rí iṣẹ́ ìyanu, ẹ̀bùn ìmúláradá, ìrànlọ́wọ́, ẹ̀bùn àkóso, onírúurú èdè. So from it, mi ò sọ pé all of it lè pín sọ́ndà evangelist and prophet o, ṣùgbọ́n nínú ẹ̀, you will see evangelist, you will see pastor nínú ẹ̀. Ṣe rí àkóso tó ń sọ yẹn, that is pastor. So now, ẹ rí ẹ̀bùn iṣẹ́ ìyanu, ìmúláradá, all those things, ó ń sọ nípa evangelist. Kí ni díẹ̀? Ó ní wípé ẹ rí i pé nínú ìwé ìṣe àwọn àpọ́stélì, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu tá a rí lóde ló ti ṣẹlẹ̀ nígbà tí wọ́n ti ń wàásù ìhìnrere Kristi. Àwọn kan wà tá a rí ní ìpéjọpọ̀ àwọn onígbàgbọ́ for sure, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀, pàápàá jùlọ àwọn ẹ̀bùn tó bá jẹ́ ẹ̀bùn iṣẹ́ agbára, àwọn ẹ̀bùn iṣẹ́ agbára, àwọn ẹ̀bùn wo ló jẹ́ ẹ̀bùn iṣẹ́ agbára? Ẹ̀bùn mẹ́ta ló wà tá a categorize ẹ̀bùn iṣẹ́ agbára.
Faith, healing, and working of miracle.
Healing, Miracle.
Faith, Healing àti work of miracle, àbí?
Healing.
So àwọn ẹ̀bùn yẹn, ẹ̀bùn iṣẹ́ agbára. So àwọn ẹ̀bùn iṣẹ́ agbára yẹn, ẹ máa rí i pé a lot of times, ibi tí wọ́n ti máa ń fara hàn Nínú iṣẹ́ ìránṣẹ́ evangelist ní wọ́n ti máa ń farahàn jù, tó jẹ́ pé ta ni nínú Bíbélì mo ń sọ o, pàápàá jùlọ nínú ìwé Ìṣe Àwọn Àpòsílẹ̀, ibi tá a ti rí practical demonstration New Testament ministry. Ṣùgbọ́n ìgbà míì wà tó pé a lè rí wọn náà nínú ìpéjọpọ̀ onígbàgbọ́, kò ń ṣe nǹkan tó surprise èèyàn. Fún àpẹẹrẹ, nígbà tí Paul tó ń ṣe ìkọ́ni, tó ń ṣe Bible teaching ní Acts chapter 20, àárẹ̀ èèyàn tó ṣubú lulẹ̀ mẹ́ẹ̀ tí tó jábọ́, tó gbẹ̀mí mì, tẹ́ pé ẹ̀bùn iṣẹ́ agbára ó ṣẹlẹ̀ ńbẹ̀, àbí? So àpéjọpọ̀ onígbàgbọ́ dẹ̀ ni. Ní inú Galatia orí 2, àyè tó sọ fún wọn pé ó ní, "He that ministered the Spirit among you, does he do it by the works of the law or by the hearing of faith?" So ó sọ pé among you, ẹni tó minister spirit among you, ó ń sọ nípa àwọn spiritual things tó jẹ́ pé ó ń ṣẹlẹ̀ láàrin wọn. So tí onígbàgbọ́ bá péjọ, àwọn ẹ̀bùn mímọ́ máa ń jẹyọ, ṣùgbọ́n ní àwọn ẹ̀bùn mímọ́ tó wà prominent tó nígbàgbọ́ bá péjọ, ó ní àwọn èyí tó jẹ́ pé wà prominent níta, ó sì nídìí, ṣùgbọ́n kò ń ṣe ibi tí mò ń lọ nìyẹn. Ibi tí mò ń lọ ni pé mo sì ń ṣèyàtọ̀ láàrin, mo fẹ́ ká mọ nǹkan tó ń pè ní ẹ̀bùn iṣẹ́ ìránṣẹ́, ministry gift, ministry gift. So Éfésù tá a wà yẹn, ó sọ nípa ministry gift márùn-ún ló sọ fún wa níbẹ̀. Ẹ dẹ̀ wò ó pé àwọn mẹ́ta tó mention ní First Corinthians 12 yẹn, tó jẹ́ pé àwọn mẹ́ta tó dárúkọ tó jẹ́ pé ó correspond pẹ̀lú ti Éfésù orí 4 yẹn, ẹ máa rí i pé in the same order ló mention wọn. Ṣe ẹ notice? Ọyẹ wò, ẹni tó bá ti rí kó sọ fún mi. Ṣe pé the same order náà ló, àbí? Ó sọ èkíní apostle, èkejì wòlíì, ẹ̀kẹta olùkọ́ni. Now, ẹni tó bá ti gbọ́ teaching tá a ṣe lórí ẹ̀mí mímọ́ àti àwọn ẹ̀bùn rẹ̀, mo sọ pé kẹ́ lọ gbọ́ teaching yẹn, wà lórí YouTube. It's a series. Nínú teaching yẹn, a sọ fún wa wípé bí wọ́n tá bá ń sọ nípa the first apostle, secondly prophet, thirdly evangelist, thirdly teachers rather, kò sọ nípa wípé hierarchy, pé ẹni tó jù nínú gbogbo àwọn ẹ̀bùn iṣẹ́ ìránṣẹ́ yìí ó, òun ni àpọ́stélì, lẹ́yìn wọn àwọn tó rank tẹ̀lé wọn ni wòlíì. Rárá, kò ń ṣe nǹkan tó ń sọ nìyẹn. Nǹkan tó ń sọ òun ni bí wọ́n ṣe develop nígbà tí Jésù Kristi gbé iṣẹ́ ìránṣẹ́ yẹn dé, bí wọ́n ṣe develop. A dẹ̀ lè rí yẹn nínú ìwé Ìṣe Àwọn Àpọ́stélì. Ẹ máa rí i pé àwọn tá a kọ́kọ́ mention nínú ìwé Ìṣe Àwọn Àpọ́stélì, àwọn ni apostle, àwọn làwọn kọ́ ń sọ nípa wọn. Later lábẹ́ sí sọ nípa àwọn kíni o, nípa àwọn wòlíì. Ní Act 11 tí wòlíì Agabu tó wá, Act 13, a rí bí wọ́n ṣe péjọ ní Antioch, tó jẹ́ pé àwọn wòlíì àti àwọn olùkọ́ni wọ́n wà ńbẹ̀, right? So lẹ́yìn ìgbà yẹn la wá rí tí a pè Philippi ní evangelist. So bí wọ́n ṣe develop, bí wọ́n ṣe wà mention, bí wọ́n ṣe develop nígbà tí ìhìnrere bẹ̀rẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n ṣe organize àwọn gift yẹn. So iṣẹ́ ìránṣẹ́ là ń pè ní àwọn ministries. Mo pè ní ministry gift, bóyá ọ̀rọ̀ gift yẹn ló confuse yín. So five ministries ni nǹkan tẹ́ gbọ́ tí wọ́n dárúkọ ní ìsìn. Ẹ já lọ wo ẹ̀bùn ẹ̀mí. Ẹ já lọ sí First Corinthians 12. Ẹ já lọ sí First Corinthians 12 báyìí ní ìsìn. Ó ní, ǹjẹ́ ní ti ẹ̀bùn ẹ̀mí, ará, èmi kò fẹ́ kí ẹ̀yin kí ó jẹ́ òpè. Ẹ̀yin mọ̀ pé nígbà tí ẹ̀yin jẹ́ kèfèrí, a fà yín lọ sọ́dọ̀ àwọn odi òrìṣà lọ́nàkọnà tí a ti fà yín. So now, níbẹ̀ yẹn mo ti kọ́kọ́ sọ fún wa wípé nǹkan tí Paul fẹ́ sọ níbí báyìí kò ń ṣe ẹ̀bùn nìkan, ṣùgbọ́n àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú nǹkan ti ẹ̀mí, àbí? Ní 2 weeks ago mo ti ṣàlàyé yẹn fún wa. Ẹni tó bá gbọ́ teaching yẹn wípé ó ń fẹ́ sọ nípa nǹkan ti ẹ̀mí. Kílé tó fi warn wọn? Ó sọ wípé ní verse 2, ó ń warn wọn pé ṣé ẹ mọ̀ wípé kèfèrí ní tẹ́lẹ̀, ẹ dẹ̀ ní àwọn òrìṣà tẹ́ máa ń bọ tẹ́lẹ̀. Reason ni pé Nǹkan tó fẹ́ kọ́ wọn, nǹkan tí ẹ̀mí ni. Àwọn tó bá sì ti ní experience lọ́ndà bóyá ìbọ̀rìṣà tẹ́lẹ̀, wọ́n lè confuse ẹ̀ kán rò pé the same thing ni. Àwọn tó ń bá sọ̀rọ̀ yìí, àwọn tó jẹ́ pé wọ́n ti ní previous experience ni nípa idol worship, tó jẹ́ pé àwọn náà máa ń ríran, tí wọ́n máa ń rí oríṣiríṣi iṣẹ́ rẹ̀ pé kò ń ṣe dandan kéèyàn jẹ́ onígbàgbọ́ kó tó ríran. Àbẹ́mọ̀ àwọn tó ń wẹjú náà ríran, wọ́n ń rí nǹkan nínú ẹ̀mí. So kírú àwọn bẹ́ẹ̀, bóyá ẹnìkan wà, mo tiẹ̀ mọ ẹnìkan tó jẹ́ wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ babaláwo ni. So ó wá become a believer, ó ti kú báyìí, ó wá become a believer, ó wá join church yẹn tí mò ń lọ. So a jọ máa ń ṣe vigil around that year 2000. So gbogbo wa a máa ń ṣe bí men's vigil. So láàrin ọ̀sẹ̀ báyìí, a máa wà ní vigil, a máa máa pray, a máa máa kọrin, a máa máa ṣe gbogbo ẹ̀. In fact, gbogbo wa tó máa ṣeré gan. So torí babaláwo ni tẹ́lẹ̀, àwọn orin tó máa ń kọ, ó máa ń fẹ́ jọ àwọn orin aláwo. Tá a bá sọ pé kẹ́nì kọ̀ọ̀kan dárin ẹ̀ ní believe ẹ̀, àwọn orin yẹn máa ń fẹ́ jọ orin aláwo. Mo rántí orin kan tó máa ń kọ, ọ̀dọ́ ẹ̀ mo tiẹ̀ ti rí tó kọ́ kọ orin yẹn. Later ni mo wò pé, ah, orin yìí ò ń sorin Christian. A ní pẹ̀ntúká ẹni gbìmọ̀ràn wa, pẹ̀ntúká o ẹni gbìmọ̀ràn wa o, bẹ́yìn bàbá lẹ̀ pẹ́ àtúká. Later mo wá wò pé orin yìí ò ń sorin, kò ń ṣe gospel song lélẹ́yìí. Ike orin bí àwọn orin aláwo tán wà nínú ẹgbẹ́ ògbóni. In fact, ẹ bá ti rí irú ìlù tán máa lù sí gan, àwọn orin bí ìgbà tí máa ń gbọ́ àwọn aláwo tí wọ́n bá ń ṣe ìpàdé. Bẹ́ẹ̀ ni. So kí ni nǹkan tó ṣẹlẹ̀ ni pé nǹkan tó ń experience ẹ̀ tẹ́lẹ̀, nǹkan tó mọ̀ gẹ́gẹ́ bí nǹkan ẹ̀mí ló ń gbé wá, because that's all he knows. That's why tó jẹ́ pé téèyàn bá ṣẹ̀ṣẹ̀ believe, one of the best things téèyàn lè ṣe fún ẹni tó bá believe òun ni kéèyàn teach ẹni yẹn dáadáa. Teaching ni ó gbọ́dọ̀ máa lọ lóòrèkóòrè. Ẹni tó bá gbàgbọ́ ní tòótọ́, tó bá jẹ́ disciple yín, ẹ gbọ́dọ̀ bí ìgbà pé ẹ fẹ́ fi teaching su ẹni yẹn ni. Ẹ máa kọ́, ẹ máa refer ẹ̀ sí ọ̀rọ̀ Ọlọ́run, ẹ máa share messages series pẹ̀lú ẹ̀, ẹ máa follow ẹ̀, ẹ máa rí i pé ó ń gbọ́ àwọn series yẹn. Ẹ máa máa béèrè question lọ́wọ́ ẹ̀ lórí àwọn series tó ń gbọ́. Kí ni díẹ̀ kẹ́ ẹ lè renew mind ẹ̀, kẹ́ ẹ lè yí ọkàn rẹ̀ padà, torí pé ó ti ní experience tó ní. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni tàwọn ará Kọ́ríńtì yìí, ó ní pé ẹ̀yin mọ̀ pé nígbà tí ẹ̀yin jẹ́ kèfèrí, a fà yín lọ sọ́dọ̀ odi òrìṣà. So wọ́n ní their own kind of spirituality tí wọ́n wà familiar with tẹ́lẹ̀tẹ́lẹ̀. So verse 3, ó ní nítorí náà mo fẹ́ kí ẹ mọ̀ pé kò sí ẹni tí ń sọ̀rọ̀ nípa ẹ̀mí Ọlọ́run tí ó wí pé ẹni ìfibú ni Jésù, àti wípé kò sí ẹni tí ó lè wí pé Jésù ni Olúwa, Olúwa ni Jésù, bí kò ṣe nípa ẹ̀mí mímọ́. Simple thing tó ń sọ ńbẹ̀ yẹn ni pé gbogbo nǹkan tẹ́ ẹ mọ̀ tó jẹ́ nǹkan ti ẹ̀mí, ó gbọ́dọ̀ yọrí sí wípé láti fi Jésù hàn gẹ́gẹ́ bí Olúwa. Nǹkan tó ń simple thing tó ń sọ ní verse 3 yẹn nìyẹn, láti fi Jésù hàn gẹ́gẹ́ bí Olúwa. Hallelujah. So ẹ má gbàgbé pé bá a ṣe ń ṣe teaching yìí, ẹ má gbàgbé nǹkan tí mo sọ fún yín láti bẹ̀rẹ̀. Open up your mind and your heart kẹ́ lè receive. If you don't open your mind, what will happen is that you will not be able to exercise faith and it will look like it's not real. Hallelujah. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Verse 4. Ǹjẹ́ onírúurú ẹ̀bùn ni ó wà, ṣùgbọ́n ẹ̀mí kan náà. Ẹ má gbàgbé pé ní verse 1 mo sọ wípé àwọn nǹkan ẹ̀mí ló fẹ́ sọ, àbí? So àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú ẹ̀mí yẹn, the spiritual things tó fẹ́ sọ, ó pín wọn sí ìsọ̀rí mẹ́ta ní verse 4, verse 5, verse 6. Ta ló lè sọ irú àwọn ìsọ̀rí mẹ́ta tó pín wọn sí? Verse 4, verse 5 and verse 6. Ẹ wò ó.
Ẹ̀bùn, iṣẹ́ ìránṣẹ́
Administration.
Àti onírúurú iṣẹ́.
Onírúurú iṣẹ́. So Àwọn nǹkan tí ẹ̀mí tó fẹ́ sọ. So ní verse 12, ní First Corinthians 12 àti First Corinthians 14, or we can even say 12 to 14. Èmi ò kì í like láti remove verse, chapter 13, because chapter 13 ó ń sọ the purpose of ń explain nǹkan tó ń explain ni, which is a love chapter. So ní purpose ẹ̀. So verse chapter 13 is not out of place. So ní chapter 12 to chapter 14, gbogbo nǹkan tó ń sọ yóò dá lórí nǹkan mẹ́ta yẹn. So kò ń ṣe gift nìkan ni ó máa sọ níbẹ̀, yóò máa sọ nípa ministries náà. Abẹ́rẹ́ rí mẹ́ ṣe rí verse 5? Onírúurú iṣẹ́ ìránṣẹ́ ni ó wà. Kí ni English ẹ̀? There are differences of administrations. Differences of administrations. Ìyẹn ló ń sọ nípa nǹkan tí mo kọ́kọ́ ṣàlàyé fún yín tí mo pè ní àwọn iṣẹ́ ìránṣẹ́, those fivefold ministries. Onírúurú iṣẹ́ ìránṣẹ́. So gbogbo nǹkan tá a rí ńbẹ̀, tá a bá fojú gift nìkan wo gbogbo nǹkan tó wà ńbẹ̀ pátápátá, a máa miss ẹ̀. Tá a bá fojú administrations nìkan wò ó, a máa miss ẹ̀. So nínú ẹ̀, a rí èyí tó jẹ́ gift, a rí èyí tó jẹ́ administrations. So now, orúkọ mìíràn tún wà tá a lè pe gift tí ó jẹ́ kó yé wa dáadáa. Orúkọ tá a lè pè ó ní manifestations of the Spirit, ìfihàn ti ẹ̀mí, verse 7. Ṣùgbọ́n à ń fi ìfihàn ẹ̀mí fún olúkúlùkù ènìyàn láti jèrè. Mo ní pé gift tó ń sọ ń bẹ̀ yẹn, a lè pè wọ́n ní manifestations of the Spirit náà, because nǹkan tó sọ ní verse 7 nìyẹn. Ó ní the manifestation of the Spirit is given to every man to profit. Ìfarahàn ti ẹ̀mí, which means pé what the Holy Spirit, what is doing in us, kò ṣeé fojú rí, ṣùgbọ́n what he will do through us will be visible or something you can hear. That's what tó fi pè ní manifestation. Is what the Holy Spirit will do through us. Through us. So àwọn nǹkan tí ẹ̀mí mímọ́ lè ṣe nípasẹ̀ wa, what he will do through us has been categorized under some certain gifts. So wá bẹ̀rẹ̀ sí sọ àwọn gift yẹn báyìí láti verse 8. For to one is given by the Spirit the word of wisdom. To another the word of knowledge by the same Spirit. To another faith by the same Spirit. To another gifts of healing by the same Spirit. To another working of miracles. To another prophecy. To another discerning of spirits. To another diverse kinds of tongues. To another interpretation of tongues. Mélòó ni gbogbo wọn?
9.
9. So àwọn 9 tó sọ yìí, ẹ tẹ́tí sí mi dáadáa o, ẹ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ yìí. Àwọn 9 gift tó sọ yìí, mo fẹ́ connect wọn pẹ̀lú fivefold ministry tá a kọ́kọ́ sọ. So ẹ gbọ́ bí n ṣe máa connect wọn. So fivefold ministry yìí tá a pè ní apostle, prophet, teachers, evangelists, pastors. Àwọn fivefold ministry yẹn, àwọn ẹ̀bùn mẹ́sàn-án yìí, wọ́n máa ń operate ara wọn through fivefold ministry yìí in a different way, ní ọ̀nà tó jẹ́ wípé ti apostle yóò yàtọ̀ sí ti teacher, ti teacher yóò yàtọ̀ sí ti prophet. For example, àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́ bíi mẹ́ta méjì, mẹ́rin, bẹ́ẹ̀ mọ́ bá ṣe fẹ́. Wọ́n lè combine together láti form ministry fún èèyàn kan tó jẹ́ prophet. So tí ẹni yẹn ní ìsìn, ká sọ pé ẹ̀bùn mímọ́ tó combine together, ó ní working of miracles, gift of healing, méjì yẹn wọ́n combine together. Èwo ni yóò jọ nínú àwọn márààrún yẹn, nínú those five fold?
Evangelist, sir.
Evangelist, okay. Even though ewu náà wà díẹ̀ o nínú ká máa categorize àti categorize yẹn, ṣùgbọ́n for purpose of ease of understanding, ẹ já stay with that now. So evangelist. So ká sọ wípé èèyàn ní bí ẹ̀bùn ẹ̀mí mímọ́, èèyàn rí ẹ̀bùn ẹ̀mí mímọ́ mẹ́ta tó máa ń jẹyọ nínú ayé ẹ̀, nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà láàrin ìjọ, tó jẹ́ discerning of spirit, word of knowledge, gift of prophecy, interpretation of tongues. Èwo ló máa point sí nínú àwọn fivefold ministry yẹn?
Wòlíì.
Alright, ta ló ní ìdáhùn mi?
Prophet.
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 Alright. So now tí wòlíì àti ti evangelist, ẹ máa rí i pé ó easy láti identify, right? Ṣùgbọ́n àwọn ẹ̀bùn mímọ́ yẹn náà, ẹ máa rí míì tó jẹ́ pé wọ́n lè combine together tó máa function ní ministry teacher. So ẹ lè rí teacher tí ó ṣiṣẹ́ lórí nínú working of miracles, tí ó ṣiṣẹ́ nínú gift of healings, tí ó function nínú gift of faith. Ẹ lè rí pastor. In fact, one of the things tó wà prominent nínú ministry pastor ó ní word of knowledge. Word of knowledge máa ń wà prominent. Word of wisdom náà ó máa ń wà prominent nínú ministry pastor náà. So nǹkan tá à ń pè ní àwọn iṣẹ́ ìránṣẹ́ yìí is how the gift of the Spirit combine. Ta ló yé tó lè ṣàlàyé fún gbogbo class nǹkan tí mo sọ tán nísìnyí? Sister Ayọ̀yínká.
Sir, ẹ jẹ́ bá mi.
Kí n review ẹ̀, okay.
Mo ẹ̀jẹ̀ fẹ́ béèrè ní sir.
All right. So àwọn ẹ̀bùn mímọ́ yìí, that's why mo sọ pé kẹ́ listen dáadáa nígbà tí mo fẹ́ wọ point yẹn wípé bí àwọn ẹ̀bùn mímọ́ yẹn bí wọ́n ṣe máa ń combine together tó tí ó farahàn nínú iṣẹ́ ìránṣẹ́ èèyàn kan ló máa ń point sí ministry ẹni yẹn. That's why mo fi give example wípé ní ìsìn tó bá yẹ pé ẹmọ èèyàn kan tó yẹ pé a lot of times ẹ̀bùn tó máa ń jẹyọ jù nínú iṣẹ́ ìránṣẹ́ tàbí tó bá fẹ́ minister, nǹkan tó máa ń jẹyọ jù ó ní gift of healing, working of miracles, gift of faith, àwọn power gift. Ẹ̀yin náà lẹ sọ pé most likely irú ìpè tẹ́ni yẹn ní ìpè evangelist ló máa jẹ́, àbí? Because àwọn nǹkan yẹn náà fi máa ń convince èèyàn tí wọ́n fi fún yẹn ní evidence pé nǹkan tá à ń sọ yìí, ìhìnrere tá à ń sọ yìí pé òótọ́ ni. Àwọn nǹkan tá fi máa ń convince yẹn ní àwọn ẹ̀bùn yẹn. So bí àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́ mẹ́sàn-án yẹn, wọ́n máa ń combine ara wọn láti farahàn nínú ayé ènìyàn kan tàbí nínú iṣẹ́ ìránṣẹ́ èèyàn kan tí yóò jẹ́ ká mọ̀ pé ẹni yẹn ní irú ìpè báyìí pàtó. Ṣé wá ṣe lè ṣàlàyé báyìí? Okay, now try.
Okay sir, nǹkan tí ẹ gbìyànjú láti sọ fún wa ni wípé bí ìfarahàn àwọn ẹ̀bùn ẹ̀mí mẹ́sàn-án yẹn Bí wọ́n ṣe ń jẹyọ nínú ìgbé ayé ẹnìkan pàtó, òun ni ó ń fi irú iṣẹ́ ìránṣẹ́ tàbí ẹ̀bùn iṣẹ́ ìránṣẹ́ tí ẹni yẹn ní ló fi hàn. Bí irú tíṣà nísìnyìí sìn, wọ́n ká sọ pé ẹ̀bí irú àpọ́stélì, a lè sọ pé ó ní ẹ̀bùn a lè sọ pé ó ní ẹ̀bùn. Àwọn àpọ́stélì náà, wọ́n múyàn láradá, wọ́n ní ẹ̀bùn ìmúláradá, wọ́n ní ẹ̀bùn ìwòsàn láti iṣẹ́ ìyanu. So tí iṣẹ́ ìyanu bá ń farahàn, tí wọ́n dẹ̀ tún ní ẹ̀bùn ọ̀rọ̀ ọgbọ́n náà, so a lè sọ pé nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí pé ó categorize pé tó ń farahàn nínú iṣẹ́ ìránṣẹ́ nìyẹn continuously, a lè sọ pé wọ́n ní ẹ̀bùn iṣẹ́ ìránṣẹ́ àpọ́stélì. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni teacher náà. Tí teacher bá ń sọ̀rọ̀, ó lè ní ẹ̀bùn ọ̀rọ̀ ọgbọ́n náà tàbí ẹ̀bùn ọ̀rọ̀ ìmọ̀ gẹ́gẹ́ bó ṣe ń kọ́yàn. So tí àwọn ọkùnrin tó bá ń farahàn nínú iṣẹ́ ìránṣẹ́ èèyàn ká máa mọ̀ pé kí ẹni yìí, iṣẹ́ ìránṣẹ́ olùkọ́ni ló ní. So wípé bí àwọn ẹ̀bùn yẹn bọ́ ṣe bí àwọn ẹ̀bùn mẹ́sàn-án yẹn bọ́ ṣe ń parapọ̀ láti farahàn nínú iṣẹ́ ìránṣẹ́ èèyàn kan ló máa classify irú ẹ̀bùn iṣẹ́ ìránṣẹ́ tí ẹni yẹn ní.
Tàbí irú ìpè, tàbí irú ìpè
tàbí irú ìpè tí ẹni yẹn ní, wípé ìpè yìí o, ẹni yìí o, tíṣà ni pẹ̀lú àwọn ẹ̀bùn ẹ̀mí tó ń farahàn nínú iṣẹ́ ìránṣẹ́ ẹni yìí o, àpọ́sítélì ni pẹ̀lú àwọn ẹ̀bùn ẹ̀mí tó ń farahàn nínú iṣẹ́ ìránṣẹ́.
Ẹ ṣeun. So níbẹ̀ yẹn, a wá rí i pé bí ẹ̀mí mímọ́ bá ṣe fẹ́ ló ṣe wá máa ń manifest àwọn nǹkan yẹn. Tọ́rọ̀ bí yé wa, ẹ̀mí mímọ́ ó máa ń manifest ẹ̀ nínú ayé ẹni tó bá ní ìpè yẹn bó bá ṣe fẹ́. So now, ìgbà míì wà tó jẹ́ wípé ẹ lè rí àwọn kan. Okay, before I go there, ẹ jẹ́ kí n parí since a ti parí point yẹn, let me now take us back lọ sí, ẹ jẹ́ ara dúró níbẹ̀ yẹn. Verse kí la dé? Verse 10, àbí? Ẹ jẹ́ ká verse 11 náà. Ó ní pé all this worketh that one and self same spirit dividing to every man severally as he will. So bí ẹ̀mí mímọ́ bá ṣe fẹ́, kí ni nǹkan tí ẹ̀mí mímọ́ ń divide, tó ń pín fún àwọn èèyàn bá ṣe fẹ́? The manifestations, àbí? Ṣe é pé nǹkan tá a bá débẹ̀ nìyẹn láti verse 7, the manifestations ló ń pín. Ẹ̀mí mímọ́ ò pín ara rẹ̀, is not dividing himself. The spirit is dividing the manifestation. Ẹ̀mí mímọ́ ní gbogbo ẹ̀bùn yẹn. So ẹ̀mí mímọ́ tẹ́ máa pé yẹn ń divide fún yẹn, ẹ̀mí mímọ́ bí wàá pé ẹ̀mí mímọ́ kó gbogbo ẹ̀bùn yẹn lọ́wọ́ báyìí, àwọn àti pé ìwọ gbà ilé, ìwọ gba ilé, ìwọ gba ilé, ìwọ gba ilé. So it's dividing to every man severally as he will. But ẹ má gbàgbé pé gbogbo ẹ̀bùn yẹn tẹ́ ń wò yẹn, àwọn ẹ̀bùn yẹn, àwọn ẹ̀bùn téèyàn fi ń ṣiṣẹ́ ìránṣẹ́ ni, àbí? Ǹjẹ́ ẹ rí anybody tó ń fúnra ẹ̀ ní word of knowledge? Sister Janet, wọn kàn dé wà nílé, wọn máa pray. Conduct service for yourself and you are praying, and later you started preaching. You preach to yourself o. You now say, "Hey, hey, Sister Janet, thus said the Lord." Sister Janet, you are talking to yourself. Kò ní fọgbọ́n yọ. So gift of the spirit, nǹkan téèyàn fi ń minister fún ẹlòmíì ni, kò ń ṣe nǹkan téèyàn fi ń minister fún ẹ. It's not a function of your relationship. Kò ń ṣe, they are not relationship things. Kò ń ṣe nǹkan téèyàn fi ń bá Ọlọ́run rìn, nǹkan téèyàn fi ń ṣiṣẹ́ Ọlọ́run ni. You see the difference between the two? Pé èèyàn ń bá Ọlọ́run, èèyàn ìbárìn, pé èèyàn ń bá Ọlọ́run rìn, ó yàtọ̀ sí pé èèyàn ń ṣiṣẹ́ Ọlọ́run. So ẹ̀bùn ẹ̀mí mímọ́, a fi ń ṣiṣẹ́ Ọlọ́run ni, kò ń ṣe pé a fi ń bá Ọlọ́run rìn. Ìgbàgbọ́ lèèyàn fi ń bá Ọlọ́run rìn. Kì í ṣe irú ìgbàgbọ́ tí wọ́n ń sọ ní abẹ́ ẹ̀bùn ẹ̀mí mímọ́. Ṣe pé ìgbàgbọ́ náà wà lábẹ́ ẹ̀bùn ẹ̀mí mímọ́, ṣùgbọ́n kò ń ṣe irú ẹ̀. Irú ìgbàgbọ́ yẹn yàtọ̀. Ìgbàgbọ́ tó ẹ rí lábẹ́ ẹ̀bùn ẹ̀mí mímọ́ yẹn is a power gift ni. Ó yàtọ̀ sí pé kéèyàn gbọ́ Ọlọ́run kó sì gbàgbọ́ nínú ọkàn rẹ̀, ìyẹn yàtọ̀.
Right? So, moving forward, a rí i pé àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́ yìí, wọ́n jẹ́ nǹkan téèyàn fi ń ṣe iṣẹ́ ìránṣẹ́, tool ni wọ́n jẹ́ téèyàn fi ń ṣiṣẹ́. Ìdí ẹ̀ nìyẹn tí Jésù fi sọ, ẹ dúró ní Jerúsálẹ́mù títí tí a ó fi fi agbára wọ̀ yín. Ẹ rí i pé ìgbà tí Jésù ṣèlérí ẹ̀, ó tá ìlérí yẹn pẹ̀lú iṣẹ́ tó rán wọn, àbí? Ẹ̀yin ó gba agbára nígbà tẹ́ ẹ̀ mọ́ bábà lé, ẹ̀yin ó di ẹlẹ́rìí mi. So ó tàyẹ̀ pẹ̀lú iṣẹ́ tó fẹ́ rán wọn. So àwọn ẹ̀bùn yẹn, ẹ̀bùn téèyàn fi ń ṣiṣẹ́ ni, kò ń ṣe ẹ̀bùn téèyàn fi ń bọ́ lọ́rìn. Ẹ tẹ́ bá wo Mark chapter 16 náà, nígbà tó rán wọn jáde, ó ní pé go into all the world, preach the gospel to every creature, these signs shall follow them that believe. Hallelujah. So a rí àwọn ẹ̀bùn iṣẹ́ ìránṣẹ́, a rí àwọn ẹ̀bùn iṣẹ́ ìránṣẹ́, a rí àwọn ẹ̀bùn téèyàn fi ń jẹ́ṣẹ́ ìránṣẹ́ tó jẹ́ ẹ̀bùn mímọ́. So we have nine gifts, we have five ministries. Àti ṣàlàyé wọn. Now, ẹ já lọ sí Iṣẹ́ àwọn Àpọ́stélì orí 2, Acts chapter 2. Iṣẹ́ àwọn Àpọ́stélì orí 2. Nígbà tí ọjọ́ Pentecost sì dé, láti ẹsẹ̀ kìíní ni o, nígbà tí ọjọ́ Pentecost sì dé, gbogbo wọn fi ọkàn kan wà níbì kan. Lójijì, ìró sì ti ọ̀run wá gẹ́gẹ́ bí ìró ẹ̀fúùfù líle. Ó sì kún gbogbo ilé níbi tí wọ́n gbé jókòó. Ẹ̀là ahọ́n bíi tiná sì yọ sí wọn. Ó pín ara rẹ̀, ó sì bà lé olúkúlùkù wọn. Now, this is the first time tá a rí i pé wọ́n gba ẹ̀mí mímọ́, àbí? This is the first time. So, bí wọ́n ṣe gba ẹ̀mí mímọ́ yìí, ó fi hàn wípé nǹkan tí wọ́n gbà, ó jẹ́ nǹkan tí Jésù sọ wípé kí wọ́n jókòó ní Jerúsálẹ́mù títí tí a ó fi fi agbára wọ̀ wọ́n, àbí? Nǹkan tí Jésù, ìmúṣẹ nǹkan tí Jésù ń sọ nìyẹn. Dáàṣà àtọ́ pé kó tó de jọ́ yẹn, wọ́n ti wà níbi tí wọ́n ti ń gbàdúrà, tí wọ́n ti péjọ, tí wọ́n ti ń gbàdúrà. Now, ó sọ pé lójijì ìró ti ọ̀run wá. Ní verse 3, ẹ̀là ahọ́n bíi tiná yọ sí wọn, ó pín ara rẹ̀, ó sì bà lé olúkúlùkù wọn. So the first time tí wọ́n gba ẹ̀mí mímọ́, a lè rí àwọn nǹkan kan tó fi hàn wá nípa bí nǹkan yẹn ṣe máa continue. Ní verse 3 yẹn, ǹjẹ́ a rí i pé ó sọ wípé ó bà lé olúkúlùkù wọn? Kí ni olúkúlùkù ní èdè Gẹ̀ẹ́sì?
Wà ń bẹ̀.
Ẹ́?
Each of them.
Each of them.
Each one of them tó wà níbẹ̀ lọ́gbọ̀n.
Mi ò rò pé Bible tẹ́yìn ní ó correct o, because nǹkan tó wà nínú Bible tèmi is it sat upon each of them apart from few of them.
No. Nǹkan tó
Ṣé ẹ rí inú Bible yín ni?
Bible tí ń yàtọ̀ sá.
Bible tèmi yàtọ̀. Àbó lẹ sì mọ̀ pé tèmi ò ń sọ̀rọ̀ jìnnà.
Àdídà àti máa version.
Ẹ́?
Àdídà àti máa version tẹ quote yẹn sà.
Version tí mo quote.
Bẹ́ẹ̀ sà.
Ó ní, and he sat upon each of them apart from some of them.
Ah, no.
Sí wá bíbá yìí sá. Kò sí bíbá yìí sá.
Kò sí ń bẹ̀. Gbogbo yín
Bóyá
gbogbo yín ẹ collude láti work against mi lẹ́nu ni o, lálẹ́ ni o. Ah, so kò sẹ́ni tó ń lo the same version pẹ̀lú tèmi báyìí. Alright. So àrírú ẹ̀ ń bẹ̀, kò yọ ẹnì kankan sílẹ̀. He sat on each of them, and that is very instructive. That's very, very instructive. Ẹ tún wo the next verse.
Ẹ wo ní next verse o, màá ka English Bible yẹn náà. Ó ní, "And they were all filled with the Holy Ghost apart from those who did not have the gift." Sister Janet, ṣe é pé mo correct? The same verse lèmi àti yín jọ ń lò. Rárá, okay. Now, ó ní pé they were all, everybody, that's another verse. They were all filled with the Holy Ghost. Kò sí anybody tó yọ sílẹ̀. Maybe just one time. Bóyá torí pé ìgbàgbọ́ ọjọ́ Pentecost ni ọjọ́ tá à ń sọ yìí. So let's look at other times táwọn èèyàn náà tí wọ́n tó kún fún ẹ̀mí mímọ́. Let's look at other times. Let's go to chapter 10. Àbí ṣé bí nílé Cornelius gbogbo wọn kún fún ẹ̀mí mímọ́ náà, àbí? Acts 10. Acts 10. Ẹ já wo verse 45, àbí? Okay, oh, verse 44. Verse 44. While Peter yet spake these words, the Holy Ghost fell on all them which heard the word. Àwọn mélòó?
Tó gbọ́ ọ̀rọ̀ náà.
Gbogbo wọn. All of them. All of them. So, ẹ jẹ́ á tún wo another instance táwọn èèyàn tó ń kún fún ẹ̀mí mímọ́. Acts 19, àbí? Ìyẹn ò sọ pé all of them, but ààrí kó yọ anybody náà sílẹ̀. Act 19. Act 19 verse 6. And when Paul had laid his hands upon them, the Holy Ghost came on them, and they spake with tongues and prophesied. Àwọn mélòó? Them ní Bíbélì sọ o. Kò dẹ̀ sọ wípé except or apart from. Apart from. Now, ẹ jẹ́ wá padà sí chapter 2. Ẹ jẹ́ wá padà sí Acts chapter 2. Acts chapter 2. So, kí ni mò ń tà láti establish fún wa? I'm trying to establish for us pé the gift of the Holy Ghost, Holy Ghost as a gift, is for all of us. Everybody. Is for all of us. So now, at the verse 4 tó sọ pé they were all filled with the Holy Ghost. Tá bá wá kà sísàlẹ̀, ẹ jẹ́ á lọ sí ìgbà tí Pétérù wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ̀ gangan, tó bẹ̀rẹ̀ sermon ẹ̀. Act chapter 2 verse 14. Act chapter 2 verse 14. Ẹ jẹ́ kí n ka Yorùbá Bible, kí n má rò pé bóyá mo ti gbàgbé Yorùbá Bible. So Act, Iṣẹ́ àwọn Àpọ́sítélì orí 2 ẹsẹ̀ 14, verse 14. Ṣùgbọ́n Pétérù dìde dúró pẹ̀lú àwọn 11 yòókù. Ó gbé ohùn rẹ̀ sókè, ó sì wí fún wọn gbangba pé, ẹ̀yin ènìyàn Jùdíà àti gbogbo ẹ̀yin tí ń gbé Jerúsálẹ́mù, kí èyí yìí kí ó yé yín, ẹ sì fetí sí ọ̀rọ̀ mi. Nítorí àwọn wọ̀nyí kò mutí yó bí ẹ̀yin ti fi pè. Wákàtí kẹta ọjọ́ sáà lé èyí, ṣùgbọ́n èyí lé ọ̀rọ̀ tí a ti sọ láti ẹnu wòlíì Jóẹ́lì wá pé, Ọlọ́run wípé, yóò sì ṣe ní ìkẹyìn ọjọ́, èmi ó tú nínú ẹ̀mí mi jáde sára ènìyàn gbogbo, àti àwọn ọmọ yín ọkùnrin àti àwọn ọmọ yín obìnrin yóò máa sọ tẹ́lẹ̀. Níbẹ̀ yẹn, ó capture age, ó capture gender, àbí? Right? Ọmọ yín ọkùnrin, ọmọ yín obìnrin. Ẹ jẹ́ á tún wo nǹkan tó capture. Ó ní àwọn ọ̀dọ́mọkùnrin yín yóò sì máa rí ìran, àwọn arúgbó yín yóò máa láàlá. So that means pé ó tún fi old people náà sí, àbí? So both young and old and male and female. So ẹnikẹ́ni tí ó bá wà outside of those brackets, comfortably o lè sọ fún mi pé this thing is not for you.
Ǹjẹ́ arẹ́ ni bẹ́ẹ̀? Tó jẹ́ pé kì í sọkùnrin, kì í sì sobìnrin, kì í sọmọdé, bẹ́ẹ̀ ni kì í sì ṣe àgbà. Ṣé a rí arúgbó ọjọ́ bẹ́ẹ̀ láàrin wa? No. So it's going, ó sọ pé this thing is for everybody. Ìpinnu Ọlọ́run ni. He is just quoting Joel o, nǹkan tí prophecy tí Joel ti sọ. Ṣé ẹ mọ reason tí Joel fi sọ bẹ́ẹ̀? Ẹ já sọ̀rọ̀ díẹ̀ nípa ẹ̀. Ìdí ẹ̀ tí prophecy Joel tó fi yàtọ̀ ní pé nǹkan tá a mú ní ìfarahàn ẹ̀mí, manifestation of the spirit, is not strange sí àwọn Júù, kì í ṣàjèjì fáwọn Júù. Wọ́n mọ̀ nípa ẹ̀ torí wọ́n ti rí ẹ̀mí Ọlọ́run tó ṣiṣẹ́ nípasẹ̀ àwọn wòlíì wọn, nípasẹ̀ àwọn ọba, nípasẹ̀ àwọn onídàájọ́, èèyàn bíi Gideon, èèyàn bíi Jephthah. Wọ́n ti rí ẹ̀mí Ọlọ́run ṣiṣẹ́ nípasẹ̀ wọn. Wọ́n ti rí ẹ̀mí Ọlọ́run tó ṣiṣẹ́ nípasẹ̀ Elijah, nípasẹ̀ Elisha. Nǹkan tá à ń sọ pé ẹ̀bùn agbára àti ìfara gbogbo ẹ̀ ni wọ́n ti rí nípasẹ̀ wọn. So tẹ́ bá wà wò dáadáa, gbogbo àwọn tá a sọ yẹn, àwọn tó jẹ́ pé wọ́n ní ipò kan tàbí iṣẹ́ kan tí wọ́n ń ṣe láwùjọ àwọn Júù ní tọ́lọ́run pè wọ́n sí. Nínú kí wọ́n jẹ́ wòlíì, kí wọ́n jẹ́ adarí, kí wọ́n jẹ́ ọba, kí wọ́n jẹ́ olórí àlùfáà, kí wọ́n sá ní iṣẹ́ kan pàtó. So it's not for everybody nígbà yẹn. Ṣùgbọ́n wọ́n á sọ wípé pẹ̀lú májẹ̀mú titun, ìpinnu Ọlọ́run ni wípé this thing will be for everybody. In fact, the fact that it's for everybody is what make New Testament different. Ara nǹkan tó dá New Testament yàtọ̀ ó ní pé this thing, anybody, everybody lélẹ̀ wà fún. So ẹ jẹ́ ká wá lọ wo verse 39 ní that same chapter. No, in fact, ẹ já wò láti verse 37, ẹ já kà láti verse 37. Ó ní nígbà tí wọ́n sì gbọ́, ọkàn wọn gbọgbẹ́, wọ́n sì sọ fún Pétérù àti àwọn àpọ́stólì yòókù pé, ará, kí ni kí àwa kí ó ṣe? Pétérù sì wí fún wọn pé, ẹ ronúpìwàdà, kí a sì baptisi olúkúlùkù yín ní orúkọ Jésù Kristi fún ìdáríjì ẹ̀ṣẹ̀ yín, ẹ̀yin ó sì gba ẹ̀bùn ẹ̀mí mímọ́. Now, ẹ wo nǹkan tó sọ yẹn. He's simply asking them pé tí wọ́n bá gbàgbọ́, because ó ti preach fún wọn. Oríṣiríṣi preaching ni mo ti jump kó tó débẹ̀ yẹn. Ó ti wàásù fún wọn nípa àjíǹde Kristi, ó tiẹ̀ lo Dáfídì, nǹkan tí Dáfídì sọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó ti fi wàásù fún wọn. So nígbà tó sọ pé kí wọ́n ronú pìwàdà, he's asking them to believe the gospel he has just preached to them, pé kí wọ́n gba gospel yẹn gbọ́. Nǹkan tó ń sọ fún wọn nìyẹn. Now, lẹ́yìn ìgbà tó ti sọ yẹn fún wọn, wọ́n wá béèrè pé, okay, so what can we do now? Kí wá ní ká ṣe? Ó wá sọ pé, okay, believe gospel tí mo ti gbà, tí mo ti wàásù fún yín nísìnyí. Ṣùgbọ́n tẹ́ bá believe gospel yẹn, ẹ̀yin náà ó gba ẹ̀bùn ẹ̀mí mímọ́. So I will ask you now, nígbà tó sọ fún wọn wípé wọ́n ó gba ẹ̀bùn ẹ̀mí mímọ́, kí lẹ rò pé wà ní mind àwọn tó ń sọ fún?
A gbọ́ mọ́ o.
Ah, network yín ni o, àwọn yòókù ń gbọ́, ẹ ní bínú. So kí lẹ rò pé ó wà ní mind àwọn tó ń bá sọ̀rọ̀ nígbà tó sọ pé wọ́n ó gba ẹ̀bùn ẹ̀mí mímọ́? So kí ni wọ́n expect? Kí ni ó máa wá sí mind wọn? Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́.
Ẹ̀ ń gbọ́? Okay, good. So kí lẹ rò pé ó máa wá sí mind wọn? Ẹ try.
Pé ìrírí tí àwọn náà rí ní ọjọ́ Pentecost, ìrírí tí wọ́n rí kó tó di pé Pétérù máa wàásù fún wọn yẹn, àwọn náà máa rí ìrírí náà.
Èdè fífọ̀.
Alright, ẹ ṣeun. Ta ló tún ní ìdáhùn míì?
Èdè fífọ̀. Speaking in tongues.
Speaking in tongues, okay. Kí lẹ ẹ tún rò pé ẹlòmíì?
Pé ìfèdè tútù sọ̀rọ̀ tí àwọn yẹn fèdè tútù sọ̀rọ̀ náà máa ní, pé àwọn náà máa nípìn nínú ẹ̀. Nǹkan tó máa wà lọ́kàn wọn ni pé bí àwọn yẹn ṣe fèdè tútù sọ̀rọ̀, àwọn náà máa fèdè tútù sọ̀rọ̀ táwọn bá ti gbàgbọ́.
Okay, ẹ ṣeun. So the only thing, everything Tí ó ń tọ́ka sí tó sọ pé ẹ̀bùn ẹ̀mí mímọ́ will be what they just saw. So gbogbo yín lẹ correct. What they just saw. Because o lè máa sọ fún mi pé wọ́n gba ẹ̀bùn ẹ̀mí mímọ́, they don't know any other thing tí wọ́n pè ní ẹ̀bùn ẹ̀mí mímọ́ yàtọ̀ sí nǹkan tí wọ́n rí. Because nǹkan tí wọ́n rí ló call attention wọn. So ó wá sọ wípé if you believe, you will receive what you just saw. Ẹ wá wo next verse. Ó ní nítorí fún yín ní ìlérí náà. What is that promise? Joel's prophecy. Àbí? Tó ti ọkọ sọ. Joel's prophecy. Fún yín ní ìlérí náà àti fún àwọn ọmọ yín àti fún gbogbo àwọn tí ó jìnnà réré, àní gbogbo àwọn tí Olúwa Ọlọ́run wa yóò pè. What other evidence do we need? He said this thing is for us. Me, Wọlé Adérìnwálé, me, I know that it is for me. It is for me. Ẹnu ara ẹni la fi kọ́ mi jẹ. Brother, if you think it's not for you, you may not say it o. Me, I know it is for me.
I know it's for me too.
It's for me also.
For me o.
So, torí pé níbẹ̀rẹ̀ mo sọ fún yín pé once you know something is for you, it's easy for you to exercise faith to experience that thing because you know it is for you. Ṣùgbọ́n if you are in doubt that mi ò kúkú mọ̀ wípé it is for me, or it is controversial to me that I don't know it is for me, you cannot exercise faith in it. So ó sọ wípé nǹkan tí wọ́n, what they just saw, if you believe, he said it is for you, not only for you, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, fún àwọn tó jìnnà réré, by virtue of distance and by virtue of time, àwọn tó jìnnà réré, ó ní anybody, àní fún gbogbo àwọn tí Olúwa Ọlọ́run wa yóò pè. Hallelujah, hallelujah. So see being filled with the Holy Ghost, ẹ bá ti gbàgbọ́, is one of the easiest things to be filled with the Holy Ghost. Is one of the easy, in fact, is one of the easiest things. Èèyàn kan béèrè nínú àwọn tó send the question ahead. Èèyàn kan béèrè pé báwo ni màá ṣe jẹ́ kí ẹlòmíì kún fún ẹ̀mí mímọ́, báwo ni mo sì lè minister Holy Ghost sí ẹlòmíì? It's easy. It's easy. Get them to see it that is for them. Once they see it that it is for them, you lay hand on them, they be filled with the Holy Ghost. In fact, that's not the only way o. Ẹlòmíì wà tó jẹ́ pé kò ní ìdí ká lay hand on him. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ẹlòmíì can be filled with the Holy Ghost. Tó ó ti yé, ó ti dá lójú. His faith has developed. So his faith is able to get nǹkan tó ṣẹlẹ̀ ní Acts chapter 10 nìyẹn. Ṣé pé Peter kò gbọ́wọ́ lé wọn lórí? He was still speaking. Kò tí ì parí sermon. He was still speaking when they burst out in tongues. He was ẹ but níbẹ̀ yẹn, ẹ jẹ́ padà síbẹ̀ o, ẹ jẹ́ padà síbẹ̀. Let's go back there. Acts chapter 10. Acts chapter 10. Act 10. Bí Pétérù sì ti ń sọ ọ̀rọ̀ wọ̀nyí lé ẹnu, ẹ̀mí mímọ́ bà lé gbogbo àwọn tó gbọ́ ọ̀rọ̀ náà. Báwo ni àwọn èèyàn ṣe mọ̀? Ṣé wọ́n fojú rẹ̀mí mímọ́ ni? There was something that happened. Ẹ wo next verse. Ẹnu sì ya gbogbo àwọn onígbàgbọ́ tí ìkọlà. Even àwọn believer were surprised. Iye àwọn tí ó bá Pétérù wá, nítorí a tú ẹ̀bùn ẹ̀mí mímọ́ sórí àwọn kèfèrí pẹ̀lú. Nítorí wọ́n gbọ́, wọ́n gbọ́, wọ́n ń fọ onírúurú èdè, wọ́n sì yin Ọlọ́run lógo. You see that? Bí wọ́n ṣe mọ̀ pé wọ́n kún fún ẹ̀mí mímọ́ nìyẹn. Wọ́n gbọ́. See, there is nobody that is filled with the Holy Ghost and does not speak. Nobody. Ààrẹ rẹ̀ example ẹ̀ now. Bá a ṣe rí láti bẹ̀rẹ̀, ó ní pé they were all filled and they started to speak. One major characteristic being filled with the Holy Ghost is speaking.
Mo ti fi hàn wá rí, I have walked all through that scripture rí lọ́jọ́ kan when I was talking about being filled with the Holy Ghost. He's speaking. Kò sẹ́ni tó ń jẹ́ pé mo kún fún ẹ̀mí mímọ́, mo wá sùn lọ sí ibi tí mo wà nítorí pé mo kún fún ẹ̀mí mímọ́. Mo kàn ń sùn níbi ìbúra Jésè. Rárá, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. So you speak because you are filled. Torí pé ẹ ti kún fún ẹ̀mí mímọ́. So nígbà a rí i pé àwọn tó kún fún ẹ̀mí mímọ́ wọ́n sọ̀rọ̀. Ní Act 19, a rí i pé wọ́n kún fún ẹ̀mí mímọ́, wọ́n sọ̀rọ̀. Right? The only place tá a rí i pé wọ́n sọ̀rọ̀ is Act chapter 8. Nígbà tí Pétérù àti Jòhánù tí wọ́n lọ síbẹ̀ láti lọ gbọ́wọ́ lé wọn lórí, àbí àwọn ará Samaria. Ṣùgbọ́n tẹ́ ẹ bá inspect scripture yẹn dáadáa, nígbà tí ó ń sọ fún kí lorúkọ man yẹn, this other man tó fẹ́ tó na tó wọ́n fa owó, Simon the sorcerer, tó lọ mọ̀ pé you have no part, not you have no part in this matter.
Simon the sorcerer.
This matter, tẹ́ bá lo ọ̀rọ̀ tí wọ́n lò fún matter yẹn, many theologians have already examined that word, and that word include the matter of utterance, the matter of speaking. Logos, it includes speaking. So that's the only place you are very obvious. But in other places it's obvious. Even tẹ́ bá lọ wo àwọn ẹ̀písẹ́lì Pọ́ọ̀lù, nígbà tó sọ wípé kí ẹ kún fún ẹ̀mí mímọ́, kí ẹ má ṣe mu ọtí ní àmupara, ṣùgbọ́n kí ẹ kún fún ẹ̀mí mímọ́, kí ni nǹkan tó tẹ̀lé? Speaking in psalms, hymns and spiritual songs. So mọ̀ pé nobody, see, being filled is like being drunk. If somebody is properly drunk, if somebody is really drunk and is not speaking, kò tí ì mu ọtí dáadáa ni. Tó bá mu ọtí dáadáa, he will start talking. He will start talking nonsense. Àbí? Why? Because he's under the influence of alcohol. So being filled is that we submit ourselves under the influence of the Spirit and we are speaking by the Spirit. Now, níbo ni human will ló ti wá? Ṣé a ní control over it? Many things ló jẹ́ ká mọ̀ wípé a ní control over it. Ṣé ẹ pé gbogbo ìgbà tí n bá kọ́ nípa àwọn ẹ̀bùn ẹ̀mí, mo máa ń jẹ́ ká mọ̀ wípé kò sí ẹ̀bùn ẹ̀mí tó ń jẹ́ pé ẹ̀mí ń lò mí. Kò sí ẹ̀mí ń lò mí nínú New Testament. Mm-mm. I am submitting myself. I'm yielding myself. Nínú nǹkan tá a rí nínú New Testament tí New Testament kọ́ wa. Kì í ṣe pé ó gbé mi, ó ń lò mí. I don't have control. It does not exist nínú New Testament. First Corinthians, tá a ti rí gbogbo example yẹn, ó ń sọ fún ẹ pé ó ní pé kí wọ́n desire spiritual gift. Bó o lè yẹn ṣe lè desire nǹkan tó yẹ pé èèyàn ò ní control nípa ẹ̀? Not only that, several examples ló ń sọ fún wọn. Ó ní pé tẹ́ bá ń prophesy ní ìsìn ní First Corinthians 12, sorry, First Corinthians 14, wípé tẹ́ bá ń prophesy, tẹ́ bá ẹ receive word, ọ̀rọ̀ kan láti sọ láàrin àwọn ènìyàn, ṣùgbọ́n ẹ rí i pé another person tó ń prophesy ó ti sọ nǹkan yẹn, ó ní pé kó keep quiet, kó má bọ̀dá àti sọ, àbí ṣe bá rí bẹ́ẹ̀? So tó bá yẹ pé kò ṣeé ṣe láti keep quiet ní kílé tó máa sọ báyẹn, tó yẹ pé the nature of the gift is ó kàn máa ẹ̀yọ́ kàn rí i pé I can't even stop my mouth, it's just talking, it's just saying, "Thus say the Lord," báyìí ni Olúwa wí. Nǹkan àmọ́ fẹ́ stop omi ò lè stop ni o, ẹ má bínú o, mo èmi gan ò fẹ́ prophesy, mo kàn ní pé ẹnu mi ń prophesy ni, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Hallelujah. That's why tó jẹ́ pé tí wọ́n bá gbọ́wọ́ léèyàn lórí láti gba ẹ̀mí mímọ́, the person will have to cooperate with the Holy Spirit by speaking out. Mo fẹ́ fún ẹ jẹ́ fún yín ní example báyìí. Àwọn méjì kan wà lọ́jọ́ kan tí mo gbọ́wọ́lé lórí láti kún fún ẹ̀mí mímọ́. So ìkan wà tó jẹ́ pé immediately ló get filled with the Holy Ghost, èkejì kò get filled. So mo wá gbàtà wá parí prayer yẹn, mo wá bi wọ́n léèrè, èyí tí ò get filled yẹn, tí ò speak in tongue. So mo wá bi léèrè, mo sọ pé kí ni Ṣẹlẹ̀ sí nígbà tí mò ń gbàdúrà. Ó ní pé nǹkan kan twist tongue òun. Mo ní no, mo ní kò ń ṣe bó ṣe máa ń ṣẹlẹ̀. Mo ní pé ààrí example pé nǹkan twist tongue yẹn nínú Bíbélì. So mo sure pé nǹkan tó yẹ kó sọ báyẹn ni pé kò fẹ́ kí n wà discourage ẹ̀gẹ́ tó ń tà láti sọ pé no, something happened o, maybe I'm the one that did not do. Mo ní no, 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 no. If nothing happen, nothing happen. If something happen, it happen. So it will not twist your tongue. It will not come upon you and you have no control. But something can come to you suddenly and you can yield to it. Ìyẹn yàtọ̀. Nǹkan tó o mọ̀ tẹ́lẹ̀ that you didn't envisage before, the thing just appeared and you yield to it and you speak it out. It's still within your control. Inú Bíbélì sọ pé ó ní pé ẹ̀mí wòlíì wà ní ìkáwọ́ wòlíì, àbí? Ẹ̀mí wòlíì wà ní ìkáwọ́ rẹ̀. So wòlíì ó lè decide pé òun ò sọ̀rọ̀, àbí? Ó lè decide pé òun ò sọ̀rọ̀. Everything is not Balaam o. Wípé I wanted to curse Israel o, it's just blessing that is coming out. Ẹ̀ẹ̀mélòó lẹ rí lẹ́yìn ìgbà yẹn? Ẹ̀ẹ̀mélòó lẹ tún rí irú ẹ̀ nínú Bíbélì? Tàbí under the New Testament àtẹ̀ à ń sọ̀rọ̀, under the new dispensation, ẹ̀ẹ̀mélòó la rí irú ẹ̀? Ọjọ́ Pentecost yìí, ara nǹkan tí mo fẹ́ sọ nísìnyí, Pásítọ̀ Ìbùkún wọ́n ṣàlàyé ẹ̀ náà fún wa ní last week, so ẹ lè lọ gbọ́ teaching yẹn. So tá a bá lọ sí Acts chapter 2 yẹn, ẹ wo verse like jákà láti verse 5, láti verse 5. Wọ́n ní àwọn Júù olùfọkànsìn láti orílẹ̀-èdè gbogbo lábẹ́ ọ̀run sì ń gbé Jerúsálẹ́mù. Nígbà tí wọ́n sì gbọ́ ìró yìí, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn péjọ, wọ́n sì dààmú nítorí tí olúkúlùkù gbọ́ wọ́n ń sọ̀rọ̀ lé èdè rẹ̀. Háà sì ṣe gbogbo wọn, ẹnu sì yà wọ́n. Wọ́n wí fún ara wọn pé, wò ó, ará Gálílì kí gbogbo àwọn tí ń sọ̀rọ̀ wọ̀nyí ṣe. Èyí àti ṣe tí àwa fi ń gbọ́ olúkúlùkù lé èdè wa nínú èyí tí a bí wa? Àwọn ará Pátíà àti Media àti Élámù àti àwọn tí ń gbé Mesopotamia, Judea àti Cappadocia, Pọ́ńtù àti Asia, Phrygia àti Pamphylia, Íjíbítì àti ẹkùn Libya níhà Kírénì, àti àwọn àtìpó Róòmù, àwọn Júù àti àwọn aláwòṣe Júù, àwọn ará Krétì àti Arabia, àwa ń gbọ́ wọ́n ń sọ̀rọ̀ iṣẹ́ ìyanu ńlá Ọlọ́run ní èdè wa. Hallelujah. Now, ibi tá a kà yìí nísìnyí, ó jẹ́ ìṣòro fún ọ̀pọ̀lọpọ̀ oníwàásù láti ṣàlàyé ńgbà mí wípé, ah, speaking in tongue yìí, kí ló dé pé kò sẹ́ni tó gbọ́ èdè yẹn? Ṣe ń pé láyé ìgbà kan, àwọn kan sọ pé, ah, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ mọ̀, there will be somewhere in the world that this tongue tí n bá sọ, wọ́n máa understand. Láyé ìgbà kan nìyẹn o. Ní ìsìn, wọn á kàn gbé Google Translate fún yín ni. Ó yá, speak in tongue into Google Translate. Google will show you is the language of nowhere. Àbí òtàn? So kò ń ṣe explanation ẹ̀ nìyẹn, kò ń ṣe explanation ẹ̀ nìyẹn. Explanation ẹ̀ ò ní pé speaking in tongues kò ń ṣe one stream, kò ń ṣe one stream speaking in tongues ló wà. In fact, ẹ fọwọ́ síbẹ̀ yẹn, ẹ já lọ sí First Corinthians 12. First Corinthians 12. First Corinthians 12. Níbo ló ti mention speaking in tongues? Verse okay, verse 10. Ó ní àti fún ẹlòmíràn iṣẹ́ ìyanu ìṣe, àti fún ẹlòmíràn ìsọtẹ́lẹ̀, àti fún ẹlòmíràn ìmọ̀ ẹ̀mí yàtọ̀, àti fún ẹlòmíràn onírúurú èdè, àti fún ẹlòmíràn ìtumọ̀ èdè. Ṣẹ́rí bí ó ti mention tongues ńbẹ̀ yẹn, kí ló pè nínú English Bible, King James Version? Diverse kinds of tongues, right? Diverse kinds of tongues. So nínú speaking in tongues, speaking in tongues tí gbogbo wa mọ̀, tá a mọ̀, tí a máa ń gbọ́ all around. Nínú èdè Greek, à ń pè ní glossolalia. Glossolalia náà ń pè. Ṣùgbọ́n èyí tó ṣẹlẹ̀ Ní First Corinthians, sorry, ní Acts chapter 2, ọjọ́ Pentecost, kò ń ṣe glossolalia. It's called xenolalia. Xenola lalia. Anyway, so xenolalia. So xeno nínú bóyá láti nínú Latin ni wọ́n ti pick kìíní or Greek or something. Xeno ni wọ́n máa ń describe tribes. Xeno, xeno, tribes. So tribes ní àwọn ẹ̀yà ni wọ́n ń pè ní tribes. So ní ìsìn dáàtú àtẹ̀yẹ́ pé ìgbà kan wà tí wọ́n ń pa tẹ́ pé àwọn ará South Africa tí wọ́n ń bínú sí àwọn anybody tó bá ti jẹ́ foreigner, wọ́n pè ní xenophobia. Xenophobia pé wọ́n ń bẹ̀rù ẹ̀yà míì tí ò ń ṣe ẹ̀yà wọn, wọ́n wà comfortable pẹ̀lú ẹ̀yà míì, tí wọ́n pè ní xenophobia. So inú xeno yẹn, so xenolalia ó ní wípé èèyàn ń sọ èdè tó jẹ́ wípé èdè àwọn mìíràn, èdè ẹ̀yà míì ni. Ṣùgbọ́n glossolalia kò ń ṣe irú èdè yẹn. Èdè tó jẹ́ wípé kò sí lára èdè ènìyàn ni, tí ò sí lára èdè ènìyàn. Tẹ́ bá dẹ̀ wo ibi tí mo mú wa lọ yẹn ní First Corinthians 12 yẹn, mò ń bọ̀, First Corinthians 12:10 yẹn, First Corinthians 12:10. Ẹ wo nǹkan tó sọ ní English Bible. Ó ní "To another diverse kinds of tongues." So ṣé mo pé mo máa ń sọ fún wa nígbà míì pé sometimes èèyàn máa wo root word, àbí wípé ọ̀rọ̀ wo, kí ni nǹkan tí ọ̀rọ̀ yẹn gan túmọ̀ sí. So let's look at the word kinds. Kinds, kinds yẹn in the word genos. Genos ní nínú èdè Greek, genos, kinds. So kí ni wọ́n máa ń lo kinds yẹn fún? Genos, kí ni wọ́n máa ń lò fún? Kí ni wọ́n máa ń lo genos fún? Offspring, family, stock, tribe, nation, aggregate of many individuals of same kind. So nǹkan tó ń sọ nípa kind, sort, a family. You understand? It's like a tree, family tree of languages. So irú side tí yẹn belong sí, ó yàtọ̀ sí side tí human language belong sí. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé téèyàn bá ń speak in tongues, ẹ̀ lè gbọ́ nǹkan tó ń sọ. So tó bá jẹ́ wípé, because àwọn kan believe pé, àwọn tí ò believe in speaking tongues, ara nǹkan tí ò jẹ́ kí wọ́n believe ni pé wọ́n believe pé nǹkan tí Jésù ń sọ ní Mark 16 ó ní wípé àwọn àpọ́sítélì tó ń rán jáde wípé wọ́n máa sọ èdè tuntun nítorí wípé wọ́n lọ wàásù ní àwọn ibi tó jẹ́ pé wọn ò gbọ́ èdè wọn. So supernaturally wọ́n á wá sọ language and people yẹn jáde. Ṣe é pé make sense, àbí? Torí pé Jésù sọ nǹkan yẹn after, immediately after tó sọ wípé "Go and preach to all creation, to all creatures" ní Mark 16, tó sọ pé "These signs shall follow them that believe. In my name they shall cast out the devils, they shall speak with new tongues." So ó dàbí ìgbà pé kìnní yẹn wà tied to evangelism ní tàbí mission work. Ṣùgbọ́n ṣé a wá rírú ẹ̀ nínú Act of Apostle? Not even once, right? So Peter did not need a different kind of tongue in order to preach to the house of Cornelius. The people that Paul met, tí Paul meet ní Acts 17, Acts 19 jàre, kò ń ṣe Paul ló ń speak in tongue, àwọn ni wọ́n ń speak in tongue gbàtò gbọ́ ní wọn lórí. So who is ministering to who? So kò make sense. Kò make sense, and there was no example like that in the Bible. So now in Act chapter 2, kí wàá ní díẹ̀ tó fi rí bẹ́ẹ̀ tá a fi rí xenolalia níbẹ̀? Ó ní pé ẹ má gbàgbé pé this is almost like a new religion to them, and they need a sign. They need a sign. Sẹ́rí sign yẹn, I can say many things. Bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa sign yẹn, we can spend another 30, 40 minutes here. Ṣùgbọ́n that sign is not even a good sign, but let's leave it. But it's for a sign.
It's for a sign. So sign ló jẹ́ fún orílẹ̀-èdè yẹn to know that tó bá yẹ pé they didn't, tó yẹ pé èdè tí wọ́n ń sọ, táwọn àpòsílẹ̀ ń sọ, táwọn onígbàgbọ́ ń sọ ńgbà yẹn, tó yẹ kí wọn ò gbọ́ àtọ̀, ṣé ẹ mọ̀ wípé kò ní sí nǹkan kan tó máa jẹ́ kí wọ́n béèrè question, right? Kò ní sí nǹkan kan tó máa jẹ́ kí wọ́n béèrè question. There was no need to say, "Ah, kí ló ń lọ ńbẹ̀ yẹn? Àwọn táwọn wò yìí, ah, these are, ah, àwọn Judea lélẹ́yìn náà. Kí wọ́n tó wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ èdè Arabia, èdè Cappadocia àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ?" Nothing will attract their attention. So Ọlọ́run lò yẹn gẹ́gẹ́ bí sign ni. Lẹ́yìn ìgbà yẹn, àrírú ẹ̀ mọ́. So now again, I'm only scratching the surface of the topic, right? Because we didn't even get to First Corinthians 14 at all. We didn't get to Romans 12, like someone asked a question. So we couldn't get there today. Because I cannot go at the pace of the person tó ń get here jù ní class wọn ẹ̀ tí ń teach báyẹn. Tẹ́yìn náà bá ń teach, so you learn from you go at the pace of àwọn tí ò get here. So I will repeat ourselves. If you are going to take another time, if you have spent the time and we are not able to address all questions, it's okay. Another time we come, we say more about it. Because the most important thing is for us to be blessed by it and for us to open up our hearts to receive, which is the most important thing. Nǹkan tó ṣe pàtàkì nìyẹn, for us to be able to open up our heart to receive what belongs to us, what the Bible says belongs to us. In the future, nígbà tí n bá tún ṣe ẹ̀kọ́ nígbà, I will tell us the reason tó jẹ́ pé for many hundreds of years táwọn èèyàn fi speak in tongues, tó jẹ́ pé 1906, after Azusa Street, in the speaking in tongue become prominent again. I will talk about it because we can't talk about everything in these few hours. God bless us in Jesus' name. Let's pray. Ẹ jẹ́ á gbàdúrà.